ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد بن عبد الله وعلى آله وأصحابه أجمعين. Adá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àtọrọ àlékún kẹ́, àlékún gẹ̀, tòun tàlékún ìyọ́nú Ọlọ́run kó máa bá òun ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa
Ọlọ́run kó bá ní kẹ́ ànábì.
Àmín.
Ọlọ́run kó bá ní gẹ́ ànábì.
Àmín.
Àtòun àtàwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni tí bá ń fi dáadáa tẹ̀lé rípa wọn lọ́díjọ́ àgbéǹde alqiyama. Lẹ́yìn ìgbà tí a tọrọ fún ànábì àtàwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn aráalé rẹ̀, a ṣaláì tọrọ fún àwọn tí wọ́n fi Islam fi mọ àwa náà, tọ́lọ́run lò ní sábàbí láti jẹ́ ká dá Islam mọ̀, ká sì gbọ́ ànábì yìí, láwọn ẹni Ọlọ́run, àwọn àfáà tí wọ́n ti wọlé lọ. Ọlọ́run kó bá ní yọ́nú sáàbọ̀ wọn.
Àmín.
Kó bá ní dárò kẹpa wọn.
Àmín.
Àti ilé wọn àtọ̀nà wọn, Ọlọ́run má jẹ́ kan ó bàjẹ́ ń bẹ̀.
Àmín.
A sì wá tọrọ fún gbogbo àwọn khulafa wọn tí wọ́n múlé dání lẹ́yìn ìgbà táwọn bàbá náà ò sí mọ́. Ọlọ́run kó bá ní kún wọn.
Àmín.
Ọlọ́run kó bá ní pẹ̀lú wọn.
Àmín.
Má jẹ́ kí iṣẹ́ náà tí wọ́n gbà má jẹ́ ó wọ̀ wọ́n lọ́rùn.
Àmín.
Ọlá jẹ́ kan ṣe Ọlọ́run, ọlá la ilaha illallah.
Àmín.
Tọ́ lẹ́yìn eléyìí, a kí gbogbo ojú tí ń wò wá, a kí wa lọ́kùnrin àtobìnrin ní àwa mùsùlùmí tó ṣe wípé ní dédé àsìkò yìí à ń bẹ nínú Ramadan, à ń bẹ nínú àwẹ̀. A bẹ̀ Ọlọ́run Allah kó dákun jọ, gbogbo ẹ̀yin tá bá ṣe ní ìbádà nínú oṣù náà, Ọlọ́run kó tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa.
Àmín.
Àwa bẹ̀ kó dákun jọ jàre, kó má ṣà fún wa ní dáadáa ṣe ń bẹ lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Ọlá jẹ́ kan ṣo rẹ̀, ọlá la ilaha illallah. Ẹ̀rí ní àyájọ́ tòní, èyí tí wọ́n ní kí a bára wa sọ̀rọ̀ nípa ẹ̀, òun náà ni ìran àwọn ènìyàn nínú oṣù Ramadan.
أصناف الناس وأحوالهم في رمضان.
Ìran àwọn ènìyàn tí máa ń lo oṣù Ramadan, tí ń gba àwẹ̀ Ramadan, àti ìṣesí wọn nínú oṣù náà. Mélòó ni a pín sí àwa mùsùlùmí, àbí gbogbo àwọn èèyàn lórílẹ̀ kí n gbé bẹ́ẹ̀? Mélòó ni wá, mélòó ni ìran wa, ọ̀nà mélòó la pín sí bí Ramadan bá dé, àti wípé kí ni àwọn ìṣesí wa nínú oṣù náà? Ìyẹn ni tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí, òun làkọ́lé ọ̀rọ̀ wa tòní. A wá ní lọ láláì bẹ́lọ́hun, láláì ṣàdúà fún àwọn tí wọ́n ṣe agbátẹrù ètò tá ń ṣe yìí ní Sunna TV Yorùbá, àwọn bàbá wa Alhaji wa Musa Saifuddin Àríkọ́ṣe. Abẹ́ Ọlọ́run kọ́lọ́run bá ní kún wọn, kọ́lọ́run bá ní pẹ̀lú wọn, àtàwọn àti gbogbo àwọn ọmọ bàbá wa náà tí wọn ò jẹ́ kí iṣẹ́ àwọn bàbá yìí ó bàjẹ́, tí wọn ò jẹ́ kó rípa àwọn bàbá náà parẹ́.
Àmín. Àmín.
A Ọlọ́run dákun jọ̀ọ́ jàre, má ṣà bá ní kún yín.
Àmín.
Ọlọ́run kó bá ní pẹ̀lú yín.
Àmín.
Dáadáa yín, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọlá àjẹ́ kan ṣọ Ọlọ́run, ọlá la ilaha illallah.
Àmín.
Bá a bá ròyìn àwọn bàbá Saifuddin Àríkọ́ṣe fẹ́lòmíì tí ó mọ àwọn bàbá wọn yìí, tí ọmọ bàbá yìí yóò máa wo wípé àá, ṣé èèyàn lè ṣe gbogbo nǹkan tẹ́ ń sọ yìí ṣá? Tá a bá ń ròyìn tí wọ́n gbé ṣe Bí wọ́n ṣe lora wọn fún Islam, bí wọ́n ṣe ná owó wọn láti fi gbé Islam ga. Ó lè máa jọ ẹlòmíì lójú wípé à ṣé èèyàn lè ṣe bẹ́ẹ̀ ṣá? Àmọ́ bí èèyàn bá wá rí báwọn ọmọ ṣe ń ṣe, bí ọba mọ tàná tòní ọmọ júwe tàná fún. Tilka atharuhum tadullu alayhim fanzuru ba'dahum ilal athari.
تلك آثارهم تدل عليهم فانظروا بعدهم إلى الآثار فانظروا بعدهم إلى الآثار.
Bàbá mọ àwọn bàbá wọ̀nyí, wọ́n ti lọ, alẹ́mọ́ mọ̀ wọn, alẹ́mọ́ gbọ́njú mọ̀ wọ́n láyé, alẹ́mọ́ bá wọn láyé, ṣùgbọ́n orípa wọn ń bẹ nílẹ̀.
تلك آثارهم تدل عليهم.
Ara orípa tí wọ́n fi lẹ̀ náà làwọn ọmọ wọn tí wọ́n rẹnu iṣẹ́ wọn.
تلك آثارهم تدل عليهم.
Bàbá ṣe wá ń sọ tá ń dákọ̀ àwọn Alhaji wa Musa Saifuddin Àríkọ́ṣe, a máa dákọ̀ àwọn tí wọ́n tọ́lọ́run fi ṣe olùdarí ní Sunna TV Yorùbá, àwọn àfáà wa, àwọn olùrè wa, àwọn dòkítọ́rù wa, Dr. Abdulrahim Shitu Sani.
حفظه الله ورعاه.
Bàbá ń dákọ̀ àwọn bàbá wa Alhaji Musa Saifuddin Àríkọ́ṣe, a máa dákọ̀ tiwọn náà. Gbogbo ẹ̀ náà yóò máa wá papọ̀, yóò máa mú wa rántí àná.
فانظروا بعدهم إلى الآثار فانظروا بعدهم إلى الآثار.
Torí àwọn bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe super àtàwọn bàbá wa Alhaji Shitu Sani, Sheikh Shitu Sani ní Sàkété, àwọn méjèèjì wọn kì í taná jẹun. Ẹni tí ń jíṣẹ́ Ọlọ́run pẹ̀lú mímọ̀ tọ́lọ́run ọba fún, àtẹni tí ń ràn án lọ́wọ́, tí ń kún lọ́wọ́ pẹ̀lú owó tọ́lọ́run ọba fi kẹ́ ẹ, wọ́n wá jọ ń ran ara wọn lọ́wọ́ láti gbé Ìsìláàmù ga.
تلك آثارهم تدل عليهم فانظروا بعدهم إلى الآثار.
Bàbá wa ń wo báwọn méjèèjì tò ní bí wọ́n ṣe ń ṣe, á mọ ìyá fọ́tò tàná látara wọn. Abẹ́ Ọlọ́run, dáadáa tí àwọn ọmọgbẹ̀yìn àwọn bàbá wọ̀nyí tí wọ́n ń ṣe, Ọlọ́run jẹ́ kó máa já sóore, kó máa já sí ládàá fáwọn bàbá náà, torí àwọn ọmọ tẹ̀lé rípa wọn, orípa rere tí wọ́n fi ń lẹ̀, àwọn náà rìn lórí ẹ̀, ìlànà rere tí wọ́n fi kalẹ̀, àwọn ọmọ rìn lórí ẹ̀, yóò máa wá já sí ládàá, yóò máa já sí ẹ̀san rere fún àwọn bàbá náà. Abẹ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀ fún wọn. Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ kan ṣó rẹ̀, wala la ilaha illallah. Tọ́ ẹ wá rí ìran àwọn èèyàn nínú Ramadan.
أصناف الناس وأحوالهم في رمضان.
Ìyìn tó dájú tí ò síyè méjì ń bẹ.
مما لا شك فيه أن المسلمين في جميع أنحاء العالم.
Òun ni pé gbogbo àwa mùsùlùmí ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé.
أصبحوا يمسكون عن الأكل والشرب والشهوة.
Lásìkò tá wà yìí, lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, gbogbo àwọn mùsùlùmí àti kẹnuró níbi ká jẹ ká mu àti ká bá àwọn ẹlẹ́tọ̀ọ́ wa lájọṣepọ̀ nígbà tí àlùfájàrí bá ti yọ lọ́dìgbà tó ràn ọwọ́ tọ́ àti kẹnuró níbi ká jẹ ká mu, a lè súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ wa mọ́ lọ́sàn-án àwẹ̀ títí tó rùn ó fi wọ̀.
والشهوة امتثالا لأمر الله تعالى.
A fi eléyìí a fi ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Eléyìí tá a sì sọ yìí, A ti bẹ̀rẹ̀ láti 23 mars tó kọjá, jeudi 23 mars, láàlé jẹ, láàlé mú, láàlé súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ wa nígbà láti dájí tálùfájàrí bá ti yọ lọ́dìgbà tó ràn ọwọ́ láṣálẹ́. A ṣe bẹ́ẹ̀ nìmọ́, a fi ń tẹ̀lé kíni? A fi ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run.
امتثالا لأمر الله تعالى.
Níbi tí Ọlọ́run ti sọ báyìí fún wa wípé
إذ قال سبحانه: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
Ọba mi ń sọ fún wa nínú Al-Qur'an, ó ní oṣù Ramadan táǹbẹ̀nú ẹ̀ yìí, nínú oṣù náà lòun sọ Al-Qur'an kalẹ̀.
الذي أنزل فيه القرآن.
Ọba mi ní òun lòun sọ Al-Qur'an kalẹ̀ fún wa, nínú òun sọ kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Òun kọ́kọ́ sọ kalẹ̀ láti inú Lahul Mahfuz sí láti Lahul Mahfuz wá sí Baitul Izza ló sọ Al-Qur'an yẹn kalẹ̀ ní sánmà àkọ́kọ́ ń bí ní Baitul Izza òun wà ń bẹ̀rẹ̀ Ọlọ́run sọ Al-Qur'an kalẹ̀ sí nínú oṣù Ramadan, hudan linnasi, kó máa jẹ́ ọ̀nà mọ̀ fún àwọn ènìyàn,
هدى للناس وبينات من الهدى والفرقان.
kó sì jẹ́ ohun tá máa rí àwọn àmì ń bẹ, a máa rí àwọn ẹ̀rí ń bẹ láti fi máa ṣe òpinya nínú tó jẹ́ ìmọ̀nà àti tó jẹ́ àti tí kìí ṣe ìmọ̀nà, èyí tó jẹ́ ìlànà àti tí kìí ṣe ìlànà. Tó á rí àwọn ẹ̀rí nínú ẹ̀ tá fi máa mọ̀ wípé eléyìí òun lọ́tọ̀nà, eléyìí kọ̀tọ̀nà, eléyìí òun lọ́tọ̀, eléyìí ọ̀tọ̀, eléyìí dá, eléyìí ọ̀dá. Al-Qur'ani ó máa ṣàlàyé gbogbo ẹ̀ fún wa.
فمن شهد منكم الشهر فليصمه.
Ibi àṣẹ ti wá wá rèé. Ọlọ́run ní faman shahida minkumu shahra falyasumhu, ẹni tí oṣù yìí bá bá láyé nínú yín falyasumhu, kó gbàwẹ̀, kó gbàwẹ̀ oṣù náà. Tọ́ eléyìí wá ń jẹ́ àṣẹ tí Ọlọ́run pa. Àṣẹ yìí ni gbogbo wa wá ń tẹ̀lé láàfin jẹ, tá a mu, tá a lè súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ wa lọ́sàn-án àwẹ̀. Àbí tá ń tó láti sọ fún wa pé ká má jẹ nígbà tébi bá ń pa wá, tá ń tó láti sọ fún wa pé ká má mu nígbà tó ìgbẹ́ bá ń gbẹ wá, tá ń tó láti sọ wípé ká má súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ wa tọ́lọ́run ṣe ní àláàrí fún wa.
فمن شهد منكم الشهر فليصمه.
Àṣẹ Ọlọ́run náà ló tó bẹ́ẹ̀, òun la sì ń tẹ̀lé ní gbogbo wa ò fi ṣe àwọn nǹkan wọ̀nyí.
ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر.
A sì ń padà wá, à ń padà wá síbẹ̀ yìí, a padà wá débẹ̀ nítorí àsìkò. Bọ́rọ̀ bá rí báyìí, ó yẹ ká lè jẹ dúpẹ́ tọ́lọ́wọ́n ọba ṣọ́wájú oṣù Ramadan yìí, tó láwọn kan lájọ ṣe tèṣí tí wọn ò sí láyé mọ́. Ọlọ́run wá ṣe àwa kù, ó ní ká máa bẹ láyé, oṣù náà wá bá wa láyé, àwa ń gba Ramadan lọ títí a fi gbàdébí àgbàdé lónìí. Ramadan sójú ẹ̀mí làwa ń dúpẹ́.
Làwa ń dúpẹ́.
Ramadan sójú ẹ̀mí làwa ń dúpẹ́.
Dúpẹ́ o.
Mọ́kàwá kẹ́ni tó rọrùn láàrin Ramadan.
Àmín.
Màmá jẹ́ fàáyé lọ́lọ́ lẹ́yìn Ramadan.
Dákúnjẹ́ ṣe pípọ̀ Rabbana lọ́hùn.
Ramadan sójú ẹ̀mí làwa ń dúpẹ́. Màkàwá kẹ́ni tí ó rọrùn láàrin Ramadana. Màmá já fàyè sí ilẹ̀ lọ lẹ́yìn Ramadana. Dákúnjá ṣe púpọ̀ àbẹ̀ Ọlọ́run.
Abẹ́ Ọlọ́run, a bẹ̀rẹ̀ oṣù náà dáadáa, Ọlọ́run sì pẹ̀lú wa, okun wa, ó kà wá kún àwọn ẹni tí wọ́n bá dé bí abadé lónìí. Abẹ́ Ọlọ́run Allah kó dákun wọ́n má ṣe àkàwá kún àwọn ẹni tí ó ròpin oṣù náà.
Àmín.
Gbogbo ohun tá a bá wá ṣe ń bẹ̀ ní ìbádà Ọlọ́run kó jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ wọn Ọlọ́run.
Àmín.
Wa qabla hadhihi al-aya.
وقبل هذه الآية قال تعالى.
Ṣáájú kọ́rọ̀ tó wá débi àyà yìí, Ọlọ́run ọba ń sọ fún wa nínú gbólóhùn rẹ̀ wípé
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ọlọ́run ọba ń sọ fún wa nínú àyà yìí lẹ́yìn ìgbà tó pe àwa ta nígbàgbọ́ òdodo sóhun Ọlọ́run. Ọlọ́run ọba ń sọ fún wa wípé kutiba alaykumus siyam.
كتب عليكم الصيام.
Ó ní àwẹ̀ gbígbà aṣẹ́lọ́rọ̀ ọ̀yàn fún yín kama
كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Gẹ́gẹ́ bá a ṣe ṣe lọ́rọ̀ ọ̀yàn fáwọn tí wọ́n ti gbáwájú yín la'allakum tattaquna, kẹ́ ẹ lè bá nípayà Ọlọ́run, kẹ́ ẹ lè bá níbẹ̀rù Ọlọ́run.
تتقون.
Èyí tọ́lọ́run ti torí rẹ̀ ṣe àwẹ̀ lọ́rọ̀ ọ̀yàn fún wa pé ká máa gbà nìyẹn. Ẹ wá ní gbólóhùn Ọlọ́run tó sọ wípé yá ayyuhal ladhina amanu.
وقوله يا أيها الذين آمنوا.
Gbólóhùn yìí ń tọ́ka sí wípé
يدل على أن الكافرين غير معنيين بكتابة صوم رمضان.
Ń tọ́ka sí wípé ṣíṣe àwẹ̀ Ramadan lọ́rọ̀ ọ̀yàn fún wa yìí kọ̀ọ̀kan àwọn tí kìí ṣe múmìnì, kọ̀ọ̀kan àwọn kèfèrí. Àwa múmìnì lọ́lọ́wọ́n ọba ń báwí ló ṣe àwẹ̀ Ramadan ló ṣe lọ́rọ̀ ọ̀yàn fún. So kò sí tọ́ka àwọn kèfèrí ń bẹ̀.
ومن ثم حرموا خير هذا الشهر المبارك.
Ìdí eléyìí, oore tí ń bẹ nínú oṣù Ramadan, oore ní dè wọ̀ fáwọn. Ọlọ́run ò ní kí wọ́n nípìn nínú oore tí ń bẹ nínú Ramadan. Èmi pẹ̀lú yín gẹ́gẹ́ bí mùsùlùmí, àwa wá nípìn bẹ́ẹ̀. Ṣé léyìí ò tọ́pẹ́?
Alhamdulillah.
Eléyìí tọ́pẹ́. So ọba náà wá ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ ta kà lẹ́ẹ̀kan, ń sọ fún wa wípé wa man kana maridan.
ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر.
Ọlọ́run ọba ń sọ fún wa, ó ní man kana maridan aw ala safarin.
مريضا أو على سفر.
Ó ní ẹni tí bá ń ṣàárẹ̀ nínú yín àbí tí ń bẹ lórí ìrìn àjò, fa'iddatun min ayyamin ukhar. Kẹ́ni yẹn kó fi àwẹ̀ lẹ̀, ó lè fàwẹ̀ lẹ̀ kó má gbàwẹ̀, kó wá san padà lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ. Yóò wá san àwẹ̀ àwọn ọjọ́ tó dín ní, yóò wá san padà lẹ́yìn Ramadan. Aha.
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر.
Ọlọ́run ọba ń fẹ́ wa fẹ́ rọrùn ni, kò fẹ́ wa fẹ́ ìnira. So ìrọ̀rùn Ọlọ́run ọba ń fẹ́ fún wa ló fi ṣe báyìí. Bí kì í báyìí ṣe bẹ́ẹ̀, bọ́lọ́run bá sọ tẹ́lẹ̀ wípé àtẹni tí ń bẹ nínú àjò, àtẹni tí ń ṣàárẹ̀, gbogbo yín ẹ máa gbà, kí láṣẹ sí? Afẹ́ akọ àgbà yìí náà ni alówó àgbà ká gbàbẹ̀ sọdá, a gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ Ọlọ́run ni. Ṣùgbọ́n fúnra Ọlọ́run ló ṣe eléyìí, ó ṣe ní ìrọ̀rùn fún wa, ó yọ ọ̀dà fún wa wípé bá a bá ń ṣàárẹ̀ àbí tá a bá ń bẹ nínú àjò, ká fi àwẹ̀ lẹ̀, ká máa wá san lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ.
والجدير بالذكر أنه لا يجب صوم رمضان إلا على المسلم البالغ العاقل.
Eléyìí tí ó wá yẹ ká sọ náà ni wípé àwẹ̀ gbígbà yìí, eléyìí tá a gbọ́dọ̀ mọ́ sọ náà ni wípé àwẹ̀ gbígbà yìí ó ṣe ọ̀rọ̀ yẹn fún ta ní? Fún mùsùlùmí. Mùsùlùmí ló ṣe ọ̀rọ̀ yẹn fún látara àyàtàkà kọ̀ọ̀kan ẹni tí ì ṣe mùsùlùmí. Mùsùlùmí ló ṣe ọ̀rọ̀ yẹn fún láti gba àwẹ̀. Ṣé gbogbo àwa mùsùlùmí náà wà ní? Rárá, alùbárìgì, ẹni tó ní làákàyè, mùsùlùmí tó ní làákàyè, alùbárìgì, mùsùlùmí tó ti bàlágà, Àlàákìl, eléyìí tó ní làákàyè, mùsùlùmí tó bàlágà, tó ti mọ ọkùnrin, tó ti dá obìnrin mọ̀, àbí obìnrin tó ti dá ọkùnrin mọ̀.
البالغ bàlágà. Ṣe gbogbo bàlágà.
Àwọn àmì wà tá a sì fi mọ gbogbo ẹ̀. Ara ẹ̀ ni kọkùnrin máa lára kó di pé òun ti ń ṣòkòtò tòun ti ń tutù, bóun bá jí ó rí bẹ́ẹ̀ fóbìnrin náà.
Òtútù ń tutù.
Àbí ń wo àwọn àyè tó pamọ́ lára rẹ̀, ó ní pé irun ti ń jẹyọ ń bẹ̀. Àhá, nínú àwọn àmì tá a fi mọ̀ wípé àhá, ó ti ń dọkùnrin bọ̀.
Ní ti dé.
Àbí obìnrin tí bá ń ṣe nǹkan tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù, òun náà ti ń di, ó ti dobìnrin náà nìyẹn. So àwọn nǹkan tá a fi mọ̀ ní gbogbo tí eléyìí bá ti ń bẹ lára, ó ti bàlágà. Tó àwẹ̀ ti di kíní, ó ti dọ̀rọ̀ yẹn fún, yóò jẹ́ mùsùlùmí, yóò bàlágà, yóò wà ní làákàyè, yóò jẹ́ ní tí làákàyè rẹ̀ pé tí nǹkan kan ò ṣe ọpọlọ rẹ̀.
أما الكافر الصوم.
Ẹ wá ní kèfèrí, ẹni tí ń ṣe mùsùlùmí ń tiẹ̀, àwẹ̀ gbígbà yìí ṣọ̀rọ̀ yẹn fún, àwẹ̀ ọ̀kan, àwẹ̀ tọ́lọ́run ṣe lọ́rọ̀ yẹn fún wa yìí kọ̀ọ̀kan. Wa kadhalika al-majnun.
وكذلك المجنون.
Bẹ́ẹ̀ náà ni ẹni táwọn ọpọlọ ń dàmọ́.
والصبي.
Àwẹ̀ ìṣọ̀rọ̀ yẹn fún wàsọ̀bí, àtọmọdé tí ò tí ì dá nǹkan mọ̀.
أو الصبية.
Lọ́kùnrin àbóbìnrin.
فلا يجب عليهم وإن كانوا مسلمين.
Ẹ̀rọ ọmọdé lọ́kùnrin àbí lóbìnrin àbíwèrè táwọn ọpọlọ ń dàmọ́ aláwọn yìí, àwẹ̀ gbígbà ìṣọ̀rọ̀ yẹn fún wọn, kódà kí wọ́n jẹ́ mùsùlùmí, kódà kí wọ́n jẹ́ mùsùlùmí, àwẹ̀ gbígbà kì í ṣọ̀rọ̀ yẹn fún wọn.
وإن كانوا مسلمين.
Kódà kí wọ́n tiẹ̀ jẹ́ mùsùlùmí.
وإذا كان الأمر كذلك
Bọ́rọ̀ bá wá rí báyìí,
فنحن أمام صنفين من الناس في شهر رمضان.
Ìran èèyàn méjì ní ń bẹ nínú Ramadan. Ìran èèyàn méjì ní ń bẹ nínú oṣù Ramadan.
أحدهما يجب عليه الصوم والثاني لا يجب عليه الصوم.
Eléyìí táwẹ̀ ṣe ọ̀rọ̀ yẹn fún tó gbọ́dọ̀ gba, àtẹni táwẹ̀ ọ̀kàn kì í ṣọ̀rọ̀ yẹn fún un tiẹ̀, àwẹ̀ ìṣọ̀rọ̀ yẹn fún. So ìran méjì tó wà nìyẹn náà.
أما الصنف الواجب عليه الصوم فمنقسم إلى قسمين.
Ẹni pé àti ṣe lálàyé lẹ́ẹ̀kan, ẹni táwẹ̀ jọ̀rọ̀ yẹn fún tó gbọ́dọ̀ gba náà làwọn mùsùlùmí pẹ̀lú májẹ̀mú tá a kà lẹ́ẹ̀kan. Ẹni táwẹ̀ ìṣọ̀rọ̀ yẹn fún náà lẹni tí kìí ṣe mùsùlùmí, ṣùgbọ́n nínú àwọn mùsùlùmí náà àwa ará àwọn míì táwẹ̀ ò tún jọ̀rọ̀ yẹn fáwọn náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá àwa ṣe àlàyé ẹ̀ nísìn lẹ́kùnrẹ́rẹ́.
أما الصنف الواجب عليه الصوم فمنقسم إلى قسمين.
Àwọn ẹni tí àwẹ̀ jọ̀rọ̀ táwẹ̀ jẹ́ ọ̀rọ̀ yẹn fún tí wọ́n gbọ́dọ̀ gba àwẹ̀ nínú oṣù Ramadan, wọ́n á pín sí méjì.
قسم ملزم بالصوم.
Àwọn eléyìí tó jẹ́ wípé dandan wọ́n gbọ́dọ̀ gba àwẹ̀ náà nínú Ramadan, àwọn táwẹ̀ jẹ́ ọ̀rọ̀ yẹn fún ìpín kan nìyẹn. Àwọn táwẹ̀ yìí ṣe ọ̀rọ̀ yẹn fún ìpín kejì. Nínú àwọn ìpín tí àwẹ̀ wá jẹ́ ọ̀rọ̀ yẹn fún, àwọn tó pín sí méjì. Ìpín kan ń bẹ, dandan wọ́n gbọ́dọ̀ gba àwẹ̀ nínú oṣù Ramadan bó bá ti bá wọn láyé.
وقسم رخص الله تعالى له فيه.
Ìpín kejì, Ọlọ́run ọba ṣe ó ṣe ní fúfú yẹ fáwọn, ó yọ̀ǹda fún wọn, Ọlọ́run yọ̀ǹda fáwọn wípé wọ́n lè má gba àwẹ̀ nínú oṣù Ramadan.
فلا يلزمه الصوم في رمضان.
Kì í ṣe ọ̀rọ̀ yẹn ní káwọn gba àwẹ̀ yẹn nínú oṣù Ramadan.
وهذا القسم الثاني منقسم إلى قسمين.
Ẹ wá ní Ẹ wá nípìn ẹlẹ́ẹ̀kejì yìí tá a ní àwẹ̀ gbígbà nínú Ramadan yìí ṣọ̀rọ̀ yẹn fáwọn, wọ́n tún wá pín sí méjì.
أحدهما يجب عليه قضاء عدد أيام رمضان التي أفطر فيها بعد انقضاء شهر.
Ìpín kan nínú wọn òun ni àwọn tí ó padà san àwẹ̀ yẹn lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ tán. Wọ́n padà san àwẹ̀ yẹn gẹ́gẹ́ bí ẹni tá rẹ̀ ń ṣe tó wá padà gbádùn lẹ́yìn Ramadan, àbẹ́ni tí ń bẹ nínú àjò ńgbà tó bá darí dé, wọ́n padà san àwẹ̀ yẹn. Iye ọjọ́ tí wọ́n dín nínú Ramadan wọ́n san lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ tán. Àwọn tó tún wá kún wọn tí ìdájọ́ wọn rí bẹ́ẹ̀ náà ni àwọn aboyún àbí obìnrin tí ń tọ́ ọmọ, obìnrin tí ń bẹ lóyún àbí eléyìí tí ń tọ́ ọmọ. Bí àwẹ̀ bá lọ tán, àwọn náà padà san iye ọjọ́ tí wọ́n dín nínú oṣù Ramadan, àbí obìnrin tí ń bẹ nínú nǹkan oṣù lásìkò tí fi ń ṣe nǹkan oṣù yẹn kò ní gba àwẹ̀ láàrin ọjọ́ yẹn. Bí Ramadan bá lọ yóò padà san. Tọ́ aláwọ̀ yìí àwọn ní
لقوله تعالى
fún ọ̀rọ̀ Ọlọ́run tó sọ báyìí wípé
ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر.
Náà ni wípé gbogbo ẹni tí bá ń jẹ́ tó bá tí bá ń ṣàárẹ̀ àbí tí ń bẹ lórí ìrìn àjò, kí wọ́n fi àwẹ̀ ńlẹ̀ nínú oṣù Ramadan, kí wọ́n wá san lẹ́yìn oṣù Ramadan. Àwọn ní àwọn tí wọ́n tẹ̀lé wọn pẹ̀lú ìdájọ́ bẹ́ẹ̀ náà ni gbogbo obìnrin tí bá ń bẹ lóyún àbẹ́lẹ̀ yìí tí ń tọ́mọ lọ́wọ́ àbẹ́lẹ̀ yìí tí ó ń bẹ nínú ẹ̀jẹ̀ bímọ àbí ń ṣe nǹkan oṣù láàrin ọjọ́ tó fi tí ń bẹ nínú ẹ̀jẹ̀ yẹn, yóò padà yóò fi àwẹ̀ ńlẹ̀, yóò wá san lẹ́yìn Ramadan. Tó á padà wá lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ láti wá tẹ̀síwájú.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ soríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا رمضان.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ba'd. Tọ́ ọ̀rọ̀ wa tá ń bá bọ̀ ni pé ìpín àwẹ̀ èèyàn nínú Ramadan òun ni àwọn nǹkan tí Ọlọ́run tí àwẹ̀ gbígbà jẹ́ ọ̀rọ̀ yàn fún àti àwọn tí kìí ṣe ọ̀rọ̀ yàn fún. Àwa ní àwọn tó jẹ́ ọ̀rọ̀ yàn fún ni wọ́n pín sí méjì. Àwọn tó jẹ́ pé dandan wọ́n gbọ́dọ̀ gbá nínú Ramadan, ìran kan nìyẹn. Ìran kejì, àwọn tí Ọlọ́run ọba yọ̀ọ̀dá fún wípé wọ́n lè fílẹ̀ nínú Ramadan, ìran kejì nìyẹn. So kìí ṣọ̀rọ̀ yàn káwọn gbà nínú Ramadan. Bí Ramadan bá wá lọ, àwọn tá a sọ yìí pé kìí ṣọ̀rọ̀ yàn kí wọ́n gbà nínú Ramadan, àwọn náà tó wá pín sọ́nà méjì. Ìpín àkọ́kọ́ náà làwọn tí ó padà san lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ tán, iye ijọ́ tí wọ́n dín nínú Ramadan wọ́n padà san. Èyí ni ẹ arìnrìn àjò àbí ẹni tí ń ṣàárẹ̀ tó wá padà gbádùn lẹ́yìn Ramadan, àbí aláboyún, àbí obìnrin tí ń bẹ lóyún, àbí eléyìí tí ń tọ́ ọmọ, àbí ẹni tí ẹ̀jẹ̀ bímọ ó wà lára rẹ̀, àbí ń ṣe nǹkan oṣù. Gbogbo aláwọn ni iye ọjọ́ tí wọ́n bá dín ní Ramadan wọ́n padà san lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ tán. Tọ́ èyàn jẹ́ ìpín alákọ̀ọ́kọ́. Ìpín ẹlẹ́ẹ̀kejì fún àwọn tí Ọlọ́run ọba yọ̀ọ̀dá fún wípé kí wọ́n má gba àwẹ̀ nínú oṣù Ramadan, ìpín ẹlẹ́ẹ̀kejì náà ni àwọn tí wọn ò ní padà san.
فلا عليه القضاء.
Wọn ò ní padà san lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ tán.
ولكنه يطعم مسكينا عن كل يوم.
Ṣùgbọ́n gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tí wọ́n bá ń dín nínú oṣù Ramadan yìí, wọ́n máa fi fún aláìní kan lóúnjẹ jẹ. Wọ́n máa fi fún lóúnjẹ jẹ Gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tí wọ́n bá ń dín nínú Ramadan.
وهو نصف صاع.
Òun náà ni sáà kíní bí ìwọ̀n báyìí tánàbí lò lójú ayé ẹ̀, kí ń ṣe déédéé kílò wà nísù, tí ń ṣe déédéé 1 kilo èdòmí bẹ́ẹ̀. Tọ́ oúnjẹ tí wọ́n fún aláìní yẹn lójú fún ojúmọ́ fún ojoojúmọ́ kọ̀ọ̀kan tí wọ́n bá dín nínú Ramadan yóò máa jẹ́ ìwọ̀n yẹn ni ó jẹ́ tí wọ́n máa fún lójoojúmọ́.
كالمريض الذي لا يرجى برؤه بشهادة الأطباء الثقات.
Gẹ́gẹ́ bí ẹni tá rẹ̀ ń ṣe, gẹ́gẹ́ bí aláàrẹ̀ tí àwọn dòtò tó ṣe fọkàn tán, tí kìí ṣe àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Ìsìláàmù tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọn ò fẹ́ kó lúwọ́ ẹ̀ ṣe nǹkan. Ọyẹ́ àwọn dòtò bẹ́ẹ̀ tí wọ́n ti sọ fún wípé a bọ́ ọ bá gba àwẹ̀ ó léwu, o gbọ́dọ̀ febi panú. Àbẹ́ni táàrẹ̀ kan ń ṣe tó wípé ọ gbọ́dọ̀ máa lo oògùn lóòrèkóòrè. Irúfẹ́ aláwọn ni irú wọn làwọn tá ń bá wí ń bí, àwọn tí wọn ò ní padà san àwẹ̀ lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ tán, gbogbo ọjọ́ tí wọ́n bá dín bẹ̀ wọn ò ní san, wọ́n kàn máa fi fún aláìní kan ló ń jẹjẹ. Bó bá jẹ́ ráìsì náà ni wọ́n fẹ́ fún jẹ ni, yóò jẹ́ 1 kilo ìdomi. Ẹ̀wà náà ni àbí yòówù kó lè jẹ́, yóò máa jẹ́ 1 kilo ìdomi ni wọ́n máa fún lójoojúmọ́.
أو كالشيخ الكبير والعجوز الكبيرة اللذان لا يقدران على الصوم.
Àbí gẹ́gẹ́ bí àbí gẹ́gẹ́ bí àgbàlagbà lọ́kùnrin àbí lóbìnrin tí wọ́n ti dògbó, tí wọ́n lágbára àti gbàwẹ̀ mọ́. Aláwọn ni àwọn bí ọ̀rọ̀ tí wọ́n ṣe jẹ́ òun là ń sọ yìí. Wọn ò ní gbàwẹ̀, wọn ò sì ní san lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ tán, wọ́n kàn máa fún aláìní lóúnjẹ jẹ ni.
لقوله سبحانه.
Gẹ́gẹ́ bí fún ọ̀rọ̀ Ọlọ́run eléyìí a fi tẹ ẹ̀rí tó wá fún náà lọ́rọ̀ Ọlọ́run, gbólóhùn Ọlọ́run, gbólóhùn ọ̀rọ̀ Ọlọ́run níbi tọ́lọ́run ti sọ báyìí wípé
وعلى الذين يطيقونه فدية طعام مسكين.
ó wà nínú gbogbo àwọn tí wọ́n wá lágbára àti lè gbààwẹ̀ fídíyàtun, wọ́n máa fún aláì ìràpadà ń bẹ fún wọn fún àwẹ̀ tí wọn ò lè gbà ní, wọ́n ṣe ìràpadà.
طعام مسكين.
Ìjẹ́ kí ni ìràpadà wọn? Tọ́hámù miskin, òun ni pé kí wọ́n fún aláìní kan lóúnjẹ jẹ.
مسكين. فمن تطوع خيرا فهو خير له.
Gbogbo wa wù wọ́n láti ṣe ju bá a ṣe wí ní lọ, ẹni pé 1 kilo ta ni kí wọ́n fún wọn ni, bí wọ́n bá tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ kí wọ́n fún ní 2 kilo, 3 kilo, 4 kilo, wa huwa khairun lahu, èyàn ló lóore fún wọn jù lọ.
فهو خير له. وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
Ṣùgbọ́n àwọn tá a wí wọ̀nyí yìí náà, bí wọ́n bá lè ní ìfaradà, bó bá rọ̀ wọ́n lọ́rùn láti lè fi ara fi dá àwẹ̀ yẹn kí wọ́n gba àwẹ̀, òun ló lóore fún wọn jù. In kuntum ta'lamun,
إن كنتم تعلمون.
ọba ṣe pé wọ́n mọ̀ ni, bí wọ́n bá mọ̀ àwẹ̀ ẹnìgan ló yẹ kí wọ́n gbà lópin ìgbà tó bá ṣe é faradà. Ṣùgbọ́n bí ò bá ṣe é faradà, kí wọ́n má wulẹ̀ fọ́ọ̀sì ara wọn. Èyí tọ́lọ́run ṣe ní ìdájọ́ yìí, tọ́lọ́run ṣe ní ìlànà tọ́lá kalẹ̀ fún wọn yìí, òun ni kí wọ́n máa tọ̀, kí wọ́n máa fún aláìní kan ló ń jẹjẹ fún gbogbo ojoojúmọ́ kọ̀ọ̀kan tí wọ́n bá ń dín ní oṣù Ramadan.
هذا ويجوز دفع الفدية عن جميع رمضان دفعة واحدة.
Ẹ wá rí oúnjẹ ta ni wọ́n mọ̀ fún aláìní jẹ lóǹkà iye ọjọ́ tí wọ́n bá dín nínú oṣù Ramadan yìí, wọ́n lè pa gbogbo ẹ̀pọ̀ lẹ́ẹ̀kan náà. Ìjọ 4 ló dín, ìjọ 5 ló dín, ìjọ 10 ló dín, gbogbo oúnjẹ tó fẹ́ máa fún aláìní jẹ láwọn ọjọ́ yìí, ó lè papọ̀ lẹ́ẹ̀kan náà, gbogbo ẹ̀ lápapọ̀
دفعة واحدة
kó san lẹ́ẹ̀kan náà, tó ní wulẹ̀ máa sọ wípé àti fún wọn nítòní jẹ náà, bó bá dọ̀là á tún fún nítọ̀lá náà jẹ.
في
Rárá, ó lè papọ̀ lẹ́ẹ̀kan náà. Gẹ́gẹ́ bí ẹni tó dùnmọ̀ wípé kò ṣeé gbà, kò ṣeé gbà nínú oṣù yìí rárá, gbogbo oṣù náà, gbogbo iye ọjọ́ náà, gbogbo oṣù kan, ẹ̀yìn pé 30 ọjọ́ yóò ṣe ní 30, ìyẹn ló dáa fún, torí kò tí mọ̀, yóò dín, kò ní dín, kò tí mọ̀, yóò ṣe ní 30, yóò wá kó fún, yóò wá san lẹ́ẹ̀kan náà lápapọ̀. Àbí bóyá àwẹ̀ tí ń lọ sópin, àwẹ̀ di 20, Ni òun wá ń ṣàárẹ̀ ń tiẹ̀ nígbà táwẹ̀ di 20, ó kù ọjọ́ 10 ńlẹ̀, ó ti wá mọ̀ wípé àwọn ọjọ́ 10 tó kù yẹn òun ò lè láǹfààní àti gbà á. Gbogbo ọjọ́ 10 tó kù ní fídíà rẹ̀ ní tó fi ṣe ìràpadà bẹ̀, oúnjẹ tó yan fún àwọn aláìní jẹ tá a sọ yìí, yóò pa á pọ̀ lẹ́ẹ̀kan náà, yóò sì fi ṣe, yóò sì fún ẹni tó fẹ́ fún.
كما يجوز دفعها لفقير واحد أو أكثر.
Àwọn nǹkan tá a ní kó papọ̀ yìí, ó lè wá kó fún aláìní ẹyọ kan, aláìní ẹyọ kan yóò gbé fún, àbí kó gbé kó pín láàárín àwọn masakin tọ́pọ̀, méjì, mẹ́ta, mẹ́rin, yóò pín fún wọn. Lẹ́yìn ìgbà tó bá ti kó gbogbo rẹ̀ jọ ni, ó lè gbé fẹ́nìkan ṣoṣo, ó sì lè gbé fún, ó lè pín láàárín ọ̀pọ̀ àwọn aláìní náà.
تتجلى من خلال هذه الآيات الكريمة رحمة الله تعالى بعباده المؤمنين.
Náà àti wí ilé kan ẹni wípé àánú Ọlọ́run, a rí wípé àánú Ọlọ́run pọ̀ látara àwọn àyà àti àwọn ọ̀rọ̀ Ọlọ́run tá a kà fún wa yìí, torí Ọlọ́run ọba ó gbà wá láàyè, ó fún wa níyọ̀ọ̀dá nígbà tá a bá lágbára àbí tá ń ṣàárẹ̀ àbí à ń bẹ lórí ìrìn àjò, torí ìrìn àjò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìtì ń mú àárẹ̀ bá wa, ìrìn àjò a máa nira ń gbà míì, ká tó wá sọ wípé ká tún gbààwẹ̀ lé, Ọlọ́run ò fẹ́ pa ìnira méjì pọ̀ fún wa lẹ́ẹ̀kan náà ló ṣe gbà wá láyè bẹ́ẹ̀, ó fún wa níyọ̀ọ̀dá bẹ́ẹ̀, àánú Ọlọ́run fi ṣe fún wa. Mo sọ lẹ́ẹ̀kan, mo gbọ́dọ̀ bá sọ wípé dandan gbọ́dọ̀ gbá náà ni, kò sí ní tá a ṣe sí, kò sí ní tá a ṣe sí. Kọ́ tẹ̀lé tọlọ́run, kọ́ jẹ́ mímì ní kọ́ mọ́ tẹ̀lé tọlọ́run, àbí kọ́ sì kọ́ tọlọ́run lẹ̀ kọ́ jẹ́ kèfèrí, ọ̀kan náà ló ṣe ní méjèèjì. Dandan á tẹ̀lé ẹ̀ náà ni, ṣùgbọ́n fúnra Ọlọ́run ló ń wò ó pẹ̀lú àánú ẹ̀, ó yọ ọ̀dà bẹ́ẹ̀ fún wa. Ayuha saimun.
أيها الصائمون الذين صمتم نهار رمضان.
Ẹ wá ní gbogbo àwa tá ń gba àwẹ̀ Ramadan, tá ń kẹnu ró lọ́sàn-án, tá a jẹ tá a mu, tá a súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ wa,
وقمتم ليله.
tá a sì ń dìde lóru, tá a yan náfìlà, à ń kí aṣámú, à ń yan náfìlà lóru.
لقد ذهب أكثر من نصف هذا الشهر.
A ti kọjá ìdajì oṣù yìí, ìdajì ti lọ, ó ti lé nínú oṣù Ramadan.
والقليل الباقي أهم مما ذهب.
Ẹ wá rí díẹ̀ tó kù tóṣù náà ó fi tán yìí, ó lóore, ó pàtàkì ju èyí tá a lò wá lọ.
فضاعفوا فيه الجهد في أنواع الطاعات من صيام وقيام وصلاة.
Ǹjẹ́ ó dọwọ́ wa? Ká má kọlẹ̀, ká má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ó bá wa, ká má ṣe mẹ́lẹ́, ká má jẹ́ kó sú wa, ká má jẹ́ kó rẹ̀ wá, ká múra láti máa ṣe àwọn ìbádà lọ́lọ́kan ọ̀jọ̀kan.
من
Àwọn èyí tá a ti ṣe wá lọ sẹ́yìn, ká tó múra sí ju tàtẹ̀yìn wá lọ nínú eléyìí tó kù wájú wa yìí.
وصلاة.
Gẹ́gẹ́ bí àwẹ̀ tá ń gbà nínú oṣù náà àti àwọn náfìlà tá ń kí, náfìlà tá ń yàn ń bẹ̀, aṣámú ni èyí tá ń dìde yàn lóru ní lágo 3, lágo 4, aago 4:30, gbogbo àwọn náfìlà yẹn ká túnbọ̀ lékún lórí ẹ̀ nínú díẹ̀ tó kù níwájú wa yìí tí ó fi tán.
وتفطير وصلاة.
Wasalatin. Àti àwọn ọ̀run wákàtí márààrún wa kárípa ń kí lásìkò.
وتفطير للصائمين.
Àti gbogbo gbìyànjú wa láti máa fún àwọn aláwẹ̀, láti máa fún wọn ní nǹkan ṣínú.
وصدقة.
Kódà kó jómi, kó jómi ni wọ́n ń rà, pure water ló ń rà, ló ń gbé fún wọn pé ẹgbàá ẹ fi ṣínú. Bó bá ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, múra sí i, bágbára bá tún wà, ṣe jù bẹ́ẹ̀ lọ. Naam.
وصدقة للفقراء
Àbí àwọn sàárà tá à ń ṣe fáwọn aláìní, fáwọn aláìní àti àwọn aláìní àti àwọn atẹ́wọ́gbọrẹ, àwọn aláìní, àwọn atẹ́wọ́gbọrẹ, gbogbo sàárà tá à ń ṣe fún wọn ni ká má jẹ́ kó sú wa ṣe, ká túbọ̀ tún tẹ̀síwájú nínú ẹ̀ fún ọba ọjọ́ tó kù yìí.
وقراءة للقرآن الكريم.
Àti fún gbogbo àwọn tá à ń ṣe tìláwà, gbogbo àwọn tá à ń ṣe tìláwà, èyí tá a ti ṣe wá lọ sẹ́yìn, ọpẹ́ ní fọ́lọ́run ọba lórí ẹ̀.
Ká tún gbìyànjú láti ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ìwọ̀nba ọjọ́ tó kù tí Ramadan ó fi tán yìí.
وحفظ للسان من اللغو والرفث والصخب.
Ká wá ṣọ́ ẹnu wa níbi ìsọkúsọ, níbi ọ̀rọ̀ ẹ̀yìn, níbi ìmọ̀ jágbe mọ́ni, níbi ìmọ̀ ṣe fàǹfà, ká ṣọ́ra wa ń bẹ́ẹ̀.
وغض للبصر.
Ká sì ṣọ́ ojú wa níbi ìwòkuwò.
وإحسان للظن.
Bá a bá ṣọ́ ojú wa níbi ìwòkuwò, ká ṣọ́ etí wa náà níbi ìgbọ́kúgbọ́. Ká sì wá wà ihsani lizan, ká wá jẹ́ kí àníyàn wa kó dá sí àwọn ọmọ ìlàkejì, ká ní àwa dá sọ́mọ ìlàkejì wa, ká mọ̀ ohun tí ò dá sí wọn.
وإصلاح للظن. وإصلاح لذات البين.
Bá a bá sì rí àwọn táni wọn ò dá, táni wọn ò dán mọ́rán, tédè èdè ń bẹ láàárín wọn, ẹ jẹ́ á gbìyànjú àti tún un ṣe, àbí láàárín wa pẹ̀lú ọmọ ìlàkejì wa náà ni, ká yáfì, ká ṣàmójúkúrò, ká gbàgbé ohun tó ti lọ, ká bá wọn ṣe gẹ́gẹ́ bí ìgbà tí nǹkan kan ò ṣẹlẹ̀ láàárín wa. Bẹ́ẹ̀ ló yẹ ká ṣe nínú oṣù Ramadan yìí.
لأن الأعمال بالخواتيم.
A ní ká gbìyànjú ká ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí fún wọn bá ọjọ́ tó kù díẹ̀ táwọn fi tán yìí. Ká gbìyànjú ká ṣe, ká má sọ wípé ó ti rẹ̀ wá, ó ti sú wa. Kò gbọ́dọ̀ rẹ̀ wá, kò gbọ́dọ̀ sú wa, torí ẹni bẹ̀rẹ̀ iṣẹ́ kọ́ lóníṣẹ́, ẹni tó parí iṣẹ́ láàyìn. Ká parí iṣẹ́ yẹn gan-an, òun ló ṣe kókó náà. Wa'malu.
واعملوا على إصلاح القلوب وتطهيرها من الأمراض.
Ẹ wá jẹ́ ká gbìyànjú ká ṣiṣẹ́ lórí ọkàn wa, ká fọ ọkàn wa mọ́, ká fọ ẹ̀mí wa mọ́ kúrò níbi àwọn àrùn burúkú tí ń bẹ nínú ọkàn àbí nínú ẹ̀mí. Ká fọ ọkàn wa àtẹ̀mí wa mọ́ kúrò níbẹ̀.
أمراض الجل والحقد والحسد.
Wàlhíkìdì wàlhásádì. Gẹ́gẹ́ bí tẹ́ḿbẹ́lẹ́kún, ọ̀tẹ̀, kéta, ẹ̀gàn, ìlara, ká ṣe èké, ká ṣe mùnáfìkí.
والكبر والنفاق. والشح والبخل.
Wàlkíbùrì.
والكبر.
Ká ṣe ìgbéraga. Gbogbo àwọn nǹkan táǹkà ní àrùn ọkàn ní. Ká kéta ọmọ làkejì ẹni, ká pẹ̀gàn ẹ̀, kí oore rẹ̀ máa bíni nínú, ká máa bínú orí, ká máa ṣe nifak, máa ṣèké. Ọ̀tọ̀ nílé ìtàsọ lójú, ọ̀tọ̀ lè ìtàsọ lẹ́yìn ẹ̀. Ká máa wá ṣègbéraga sáwọn ènìyàn.
والكبر والنفاق والبخل.
Wàṣúh wal-bukhl. Kọ́lọ̀ wá bù wá kárí jẹṣẹ́kù, ká má lè ṣe dáadáa sáwọn ọmọ làkejì, ká máa ṣáhún, ká ṣọ́ra wa ń bẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àrùn ọkàn ni tó yẹ ká fọ ọkàn wa, ẹ̀mí wa, ká fọ ọmọ kúrò ń bẹ̀.
وغير ذلك.
Àtàwọn tó bá tún jọ bẹ́ẹ̀.
فصوم فرصة لتزكية النفوس والقلوب والأبدان من المعاصي والآثام.
Torí wípé àwẹ̀ Ramadan tá ń gbà yìí, opportunity ló jẹ́ fún wa láti fọ ẹ̀mí wa mọ́ kúrò níbi gbogbo àwọn nǹkan tá a sọ ni. Èèyàn ò lè máa gba àwẹ̀ kó tún kù síbi gbogbo àwọn nǹkan tá a wí ni. Àwẹ̀ rẹ̀ kù pípọ̀ káàtó, àwẹ̀ rẹ̀ kù pípọ̀ káàtó. Tó a gbọ́dọ̀ fọ ẹ̀mí wa, ká fọ ọkàn wa mọ́ kúrò níbi gbogbo àwọn nǹkan tí ń jẹ́ àrùn ọkàn àtẹ̀mí ta kà síwájú ni. Ankabi.
عن كعب بن مالك رضي الله عنه.
Ka'b bin Malik radiyallahu anhu, òun ló gba hadisi wa fún wa. Ó ní wọ́n ṣe ńlá kíkẹ́ àtọ́là kọ́mọ lọ́ba sọ wípé
ما ذئبان جائعان أرسلا في زريبة غنم.
Ó ní ó ṣe ńlá kíkẹ́ àtọ́là kọ́mọ lọ́ba, ó ní ìkòkò méjì tẹ́bi ń pa, tá a wá lọ, a lọ gbé wọn, a lọ jù wọ́n sí ọgbà àwọn ẹran. Ẹ sì ti máa rà tí kòkò máa ń dáfẹ́ ẹran tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn lọ ju àwọn ìkòkò méjì tẹ́bi ń pa, lọ jù wọ́n sọ́gbà ẹran.
في زريبة غنم.
Ó ní àrà táwọn kòkò ọ̀dà fẹ́ràn ń bẹ̀ yẹn.
بأفسد لها من الحرص على المال والحسد.
Naam, ó ní bí ìkòkò ó ṣe ba àárín òun jẹ́, kò tó ìbàjẹ́ tí ó wáyé, kò tó ìbàjẹ́ minal hirsi.
من الحرص.
Kò tó ìbàjẹ́ tọ́mọ èèyàn lè ní alal mali wal hasad.
على المال والحسد في دين المسلمين.
Ọwọ́ tí àwọn kòkò méjì ni ó fi ba Agbo ẹran nìjẹ́ Kò tó ìbàjẹ́ tí ojú kòkòrò owó gbọ́mọ ènìyàn bá ní, wàlhásàdì àti ìlara.
Ẹni jẹ́. Alhassadi. Fi dinil muslimin.
Ìlara kéta kẹ́ni mọ́ni ìbínú orí kò tó ìbàjẹ́ tó lè ṣe fi dínil Muslim, nínú ẹ̀sìn mùsùlùmí. Ó lè ba ẹ̀sìn jẹ́ mọ́yàn lọ́wọ́.
Tẹ́sán bá ti bàjẹ́.
Kéèyàn nífẹ̀ẹ́ owó, kó lójú kòkòrò owó, pé owó yìí náà ni òun gbọ́dọ̀ wá, òun gbọ́dọ̀ wá, òun gbọ́dọ̀ ní. Ìmọ̀ ń fa kẹ́lòmíì ní tán kọ́mọ̀ lè ná.
Náà yà wọn.
Yóò wá ya hun.
وإن الحسد لا يأكل الحسنات كما تأكل النار
Ó ṣe ńlá sallallahu alaihi wasallam, ó wá ní ẹ̀rí ìbínú orí yìí àbí ìlara yìí àbí kéta yìí, la ya'kulu hasanati, a máa jẹ gbogbo tí ń jẹ́ṣẹ́ olóore, kama ta'kulu an-naru al-hataba, gẹ́gẹ́ bí iná ṣe máa ń jẹ igi.
الحطب.
Iná ńgbàtà bá igi ńgbàtà bá finá sí tàbí ẹni pé iná ó máa jẹ igi ní tí tó fi jẹ tán. Bẹ́ẹ̀ ni kéta àti ìlara, ká máa bínú oore lára ọmọ ìlàkejì, bẹ́ẹ̀ ni máa ń jẹ iṣẹ́ olóore téèyàn bá ń ṣe.
Allahu akbar.
Gbogbo àwẹ̀ tó gbà, ó ní pé déwájú Ọlọ́run ọ̀la àwẹ̀ ni. Gbogbo sàrà tó ṣe, ó ní pé déwájú Ọlọ́run ọ̀bá ń bẹ̀.
Gbogbo kìyàmù léèlì.
Gbogbo kìyàmù lẹ́yìnì, aṣámú, à ń dìde, à ń yan náfìlà lóru, ó ní pé ọ̀bá kan wájú Ọlọ́run. Nígbà tó ń bínú ọmọ ìlàkejì rẹ̀, ó ń bínú oore lára rẹ̀, ọmọ wa sọ̀rọ̀ rẹ̀ láì dá lẹ́yìn, ọmọ jẹran rẹ̀ lẹ́yìn. Gbogbo ṣe ń jẹran rẹ̀ lẹ́yìn yẹn, iṣẹ́ ládàá tiẹ̀ lòun ṣe kíni ní kó lọ.
Ó kú dànù bí èlùbọ́.
Ẹ wá ní ká lówó ká mọ̀ lè ná, nǹkan tí ó dáa ni. Torí lè ìta bá ná nínú owó, òun náà ní ọmọ ẹjẹ́ ti wá. Èyí tó bá ná tó fi ṣe dáadáa fọmọ, kìí ṣe léyìí tó ń kó pamọ́. Ọláhun débi wípé ò lè ná owó kó fi ṣe dáadáa fún ọ̀la rẹ̀. Tó dáadáa tó bá ṣe ní ìsìn, òun náà ló dé bá wájú Ọlọ́run.
وللفتى من ماله ما قدمت يداه قبل موته لا مقتنا.
Àbí kò ní walil fata min malihi ma qaddamat yadahu qabla mautihi la makitana.
وللفتى من ماله ما قدمت يداه قبل موته لا مقتنا.
Wọ́n ní tí ń jẹ́ tọmọ ènìyàn. Àfáàgbà Ibn Durayd ó ní walil fata min malihi ma qaddamat, ó ní ìtọ́mọ ènìyàn, ìtọ́ jẹ́ tọmọ ènìyàn, ìtọ́ jẹ́ èrè rẹ nínú owó tó kójọ yẹn, òun náà lè léyìí tó ná tó fi ṣe dáadáa, tó tì síwájú, tó lọ dé bá lọ́dọ̀ Ọlọ́run.
ما قدمت يداه.
Èyí tó fi ran ọmọ, èyí tó fi ran aláìní lọ́wọ́, ẹni ó jẹ gbèsè tí wọ́n fẹ́ mú lọ sẹ́wọ̀n, ó wá san gbèsè lọ́rùn ẹ̀ ńgbà Ọlọ́run kẹwọ́ débẹ̀. Àwọn tí ò ní jẹ, ó fún wọn jẹ. Àwọn tí ò rá sọ́wọ́, ọ̀rá sọ́sọ́ lọ́rùn. Gbogbo eléyẹn tó bá ṣe, òun náà ní ọjẹ́, òun ní tó ń tì síwájú tó lọ dé bá lọ́dọ̀ Ọlọ́run, òun ní tiẹ̀ nínú owó tó ní.
يداه قبل موته لا مقتنا.
Kì í ṣe eléyìí tó kó pamọ́, kì í ṣe eléyìí tó kó pamọ́, tó ń kójọ, tó ń kójọ ni, kì í ṣe eléyẹn.
Orí sábẹ́lẹ̀.
Àwọn kan blockade tó lọ ṣe, owó tó kàn gbogbo alẹ́ tó kójọ sí àkáǹtì yẹn, tó ọmọ iye ọmọ, òun kọ́ ni tiẹ̀.
Ọgọ́ mọ́yé rẹ̀.
Níjọ́ tó o bá kú, àwọn tí ó jogún àwọn ló lè yìí ni, kì í ṣe wọ̀. Wa innamal mar'u.
وإنما المرء حديث بعده.
Èyí tó o bá sì ṣe lónìí náà láfi ròyìn rẹ nígbà o bá lọ tán. Bó o bá ní tọ̀ náà, á ròyìn rẹ pé aká ni ọmọwó náà.
وإنما المرء حديث
Bó o bá sì ná tó fi ṣe dáadáa, bíi ti àwọn bàbá wa àríkọ́ṣe tá à ń sọ lẹ́ẹ̀kan, èyí tí wọ́n ní wọ́n ná lójú ayé wọn, wọ́n fi ṣe dáadáa, ó jẹ́ ká máa sọ̀rọ̀ wọn sí dáadáa lónìí.
وإنما
Àwọn míì náà tí wọ́n ní bẹ́ẹ̀ lójú ayé wọn tí wọ́n ná, àwọn èèyàn sọ̀rọ̀ wọn.
بعده.
Fakun hadithan.
فكن حديثا حسنا لمن
Ìwọ gbìyànjú kó o lè dìtàn rẹ lẹ́yìn ìgbà tó bá lọ tán, kó o lè dọ̀rọ̀ kí wọ́n lè sọ dáadáa sí ọlá. Láfi ní o gbìyànjú kó o ètè ṣe dáadáa ní ìsìn náà.
وأكبر ما يكون غنى بخيل يقص وماؤه ملء الزقاق، يغص وماؤه ملء زقاق.
Àwọn míì nìyẹn. Ń bí ahun pin sí òun nìyẹn. Kò yàtọ̀ sí ẹni táwọn wí náà, torí gbogbo ohun tó bá ṣe ní dáadáa ń bí òun ló dé bá wájú Ọlọ́run. Tiẹ̀ náà ni, tiẹ̀ náà ni. Ó dà gẹ́gẹ́ bí ẹni tí atápá lórí àbí ń jẹun nǹkan wá ha lọ́fun, tó mí sì ń bẹ nínú àkèrègbè rẹ̀ tó lè mu tí ó fi rí gbádùn, tí wọ́n ń wo wípé bọ́n bá mú mi yọ̀ tán. Subhanallah.
Subhanallah.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lẹ́ni tọ́lọ́wọ́n ọba kẹ́ tí ó wá lè ná nínú owó ọ̀hún kó fi ṣe dáadáa síwájú Ọlọ́run, tí ó máa jèrè fún níwájú Ọlọ́run bó bá dàl kìyàmà tọ́. Nítorí àsìkò, walaqad qassama al-ulama.
ولقد قسم العلماء صيام المسلمين إلى ثلاثة أقسام.
Ẹ̀rí àwọn àfáà wọ́n wá pín ààwẹ̀ tí àwọn mùsùlùmí ń gbà, táwọn mùsùlùmí ń gbà yìí, wọ́n pín sí ọ̀nà mẹ́ta.
القسم الأول.
Alákọ̀ọ́kọ́ ń bẹ.
قسم من المسلمين يصوم عن المفطرات من طلوع الفجر الثاني إلى
Náà ni àwọn tí wọn ò jẹ, wọn ò mu, wọn ò súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ wọn, gbogbo nǹkan tó lè bàwẹ̀ jẹ́ tí wọ́n mọ̀ tá a kà sílẹ̀ ni, wọn ò ní jẹ, wọn ò ní mu, wọn ò ní súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ wọn lọ́sàn-án àwẹ̀. Àwọn kan nìyẹn. Lakinnahu
لكنه وقع في آفات اللسان والجوارح.
ṣùgbọ́n wọn ò ṣọ́ ahọ́n wọn, wọn ò ṣọ́ etí wọn, wọn ò ṣọ́ ojú wọn, wọn ò ṣọ́ ahọ́n wọn níbi ìsọkísọ, etí wọn níbi ìgbọ́kúgbọ́, ojú wọn níbi ìwòkuwò, wọn ò ṣọ́ ń bẹ̀, wọn ò jẹ, wọn ò mu lásán lọ̀rọ̀ wọn. Àwọn làbẹ́bí sọ nípa wọn wípé man lam yada
ما لم يدع قول الزور والجهل فليس لله حاجة.
gbogbo ẹni tí ò bá fi irọ́ pípa lẹ̀, tí ò sì fi ìwà páǹlé ńlẹ̀, à ń ṣe jàgídíjàgan, à ń fa wàhálà, à ń jágbe mọ́ra ẹni, tí ò fi gbogbo, à ń ṣe fàǹfà lọ́sàn-án rẹ̀, tí ò fi gbogbo lẹ́yìn, tí ò fi wọlé yìí nílẹ̀.
فليس لله حاجة في أن يدع طعامه وشرابه.
Ọlọ́run ò bùkátà sí àìjẹ àìmu àti àìsúnmọ́ àwọn alétọ̀ rẹ̀ tí kò ṣe kò súnmọ́ wọn ni. Ọlọ́run ò bùkátà sí. Ìtumọ̀ rẹ̀ ni pé àwẹ̀ rẹ̀ ò kìí ṣàwẹ̀ tọ́lọ́run bá ń retí, èyí ń kọ́ láwẹ̀.
وفي الحديث رب صائم
Àdéhùn tó sọ fún abákan náà wípé ó ní àìmọye ẹni tó mọ̀ pé òun gbàwẹ̀
حظه من صيامه الجوع والعطش.
min siyamihi, tó sì jẹ́ wípé gbogbo ohun tí ń jẹ́pin rẹ̀ nínú àwẹ̀ tó gbà náà ni pé ó febi panú, ó sì fi òǹgbẹ fi gbóra rẹ̀ ọ̀tán.
أما القسم الثاني فهو الذي صام عن المفطرات.
Ìpín ẹlẹ́ẹ̀kejì, òun náà ni àwọn tí wọ́n kẹ́nu ró kúrò níbi jíjẹ múmu, wọ́n sì súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ wọn gẹ́gẹ́ bí tàwọn àkọ́kọ́ náà, gbogbo ohun tó lè bàwẹ̀ jẹ́ wọ́n ṣọ́ra fún.
ثم حفظ لسانه وجوارحه عن الزلل.
Àwọn wá dúró níbi pé wọn ò jẹ, wọn ò mú, wọn súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ wọn nìkan, wọ́n tún wá ṣọ́ra, wọ́n ṣọ́ ahọ́n wọn, wọ́n ṣọ́ ahọ́n wọn níbi ìsọkísọ, wọ́n ṣọ́ etí wọn níbi ìgbọ́kúgbọ́, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣọ́ ojú wọn níbi ìwòkuwò.
فاستطاع أن يتحكم في لسانه وفي سلوكياته. فتجده صائما لا يغتاب المسلمين.
Sọ ìmọ̀n la yagtab. Irú aláwọn ẹni ni wọn kì í jẹran àwọn ọmọ ìlàkejì wọn lẹ́yìn. Wọn ò ní wá wọn gbọ́dọ̀ wánú àwẹ̀ kọ́ ọmọ wá jẹran ọmọ ìlàkejì rẹ lẹ́yìn. Àwẹ̀ rẹ ti ń bàjẹ́, àwẹ̀ rẹ ti ń nípa, yóò máa lapa tí ọ̀dà lára àwẹ̀ rẹ, ó lè mú ọmọ láwẹ̀ mọ́ rárá.
ولا يسب ولا يشتم أحدا من المسلمين.
Ẹ ní rí kí wọ́n máa bú ẹnìkan, wọn ò ní bú ẹnìkan, wọn ò ní jágbe mọ́yàn, wọn ò ní ṣe fàǹfà pẹ̀lú ẹnìkan.
وإذا سابه أحدا
Kọ́dà bẹ́nìkan bá wá bú wọn àbí tí ń hùwà tí ń pè wọ́n níjà, tí wọ́n sì máa ń pa wọn bẹ nínú àwẹ̀, èyí tí wọ́n máa sọ fún ẹni yẹn ni pé,
قال إني صائم.
èyí tí wọ́n sọ fún ni pé aláwẹ̀ ni mí, má bà má kó tiẹ̀ bá mi, má bà èmi jẹ́, má ja gbogbo iṣẹ́ mi nù, má jẹ́ kí n febi panú lásán, má jẹ́ n gbóra mi lóògbé lásán, gbogbo gbìyànjú mi má jẹ́ ó já sí asán. So wọ́n ṣọ́ra níbi gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Ẹ wá rí ìpín ẹlẹ́ẹ̀kẹta,
أما القسم الثالث وهو أفضل الأقسام
àwọn ló fi dáa jù tí wọ́n lóore jù.
فهم الذين صاموا عن المفطرات
Òun náà ni àwọn tí wọ́n ṣọ́ra fún gbogbo nǹkan tó lè bàwẹ̀ jẹ́, wọn ò jẹ, wọn ò mú, wọn súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ wọn gẹ́gẹ́ bí tàwọn àkọ́kọ́ àti tìkejì.
وحفظوا ألسنتهم وجوارحهم في رمضان.
Wọ́n sì wá ṣọ́ ẹnu wọn, wọ́n ṣọ́ ahọ́n wọn, wọ́n ṣọ́ etí wọn, wọ́n ṣọ́ ojú wọn, wọ́n ṣọ́ gbogbo àwọn ohun tó lè mú wọn dẹ́ṣẹ̀ lára wọn àbí tó lè mú wọn ṣe tí ọ̀dà lára wọn, wọ́n ṣọ́ra níbi gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀.
وابتعدوا عن أمراض القلوب والكيد ضد المسلمين ويحبون لإخوانهم ما يحبون لأنفسهم.
Wọ́n yí wá èrò tí ọ̀dà sáwọn ọmọ ìyá wọn, Àníyàn wọn dá sọ́mọ ìlàkejì, wọ́n ń ro dáadáa sí wọn, wọn ò gbèrò kí dáadáa tí ń bẹ tọ́lọ́run ṣe fọ́mọ ìlàkejì kó parẹ́, wọn ò gbèrò bẹ́ẹ̀. Àníyàn wọn dá, ẹ̀mí wọn mọ́ sọ́mọ ìlàkejì wọn.
قلوبهم سليمة لا تسيء الظن في المسلمين إلا بالدليل.
Kò wá sí àwọn ní Àwọn làwọn tí ò sí àwọn àárẹ̀ tá a kà lẹ́ẹ̀kan, kò sí nínú ẹ̀mí tiwọn. Irúfẹ́ aláwọn ni àwọn Ọlọ́run ọba sọ nípa wọn wípé yá ayyuhal ladhina amanu ijtanibu kathiran mina zanni inna ba'da zanni ism. So wọn yìí ro tí ọ̀dà àbí kí wọ́n ti ẹ̀gbèrò tí ọ̀dà sọ́mọ ọlákejì wípé báyìí lórí àbí báyìí lórí láì rẹ́rí lórí ẹ̀, wọn yìí ṣe bẹ́ẹ̀. Náà ni àwọn tí wọ́n fi dáa jù. Fahumul ladhina samu haqqan, àwọn yìí ni àwọn tí wọ́n gba àwẹ̀ pàápàá tọ́lọ́wọ́n bá ń retí. Wa hadhihi darajatul anbiya wal awliya was salihin. Báyìí ni àwọn èyí ni wọ́n ń bẹ ní ipò àwọn ànábì àti àwọn ẹni Ọlọ́run, àwọn ilé Ọlọ́run àti àwọn ẹni ire tọ́ abẹ́ Ọlọ́run. Irun aláwọn yìí náà ni kò inú àwọn tá a kàgbẹ̀yìn wọ̀nyí, inú wọn ni kọ́lọ́run ṣírò tiwa sí.
آمين.
Àwẹ̀ wa tá ń gbà kó jẹ́ àwẹ̀ àwọn ànábì Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run, àwọn wòlíì Ọlọ́run. Irú wọn ni kí Ọlọ́run ọba kó kà wá mọ́.
آمين.
Irú àwọn ni irú wọn la fẹ́ jọ, ìjọ wọn la fẹ́ bá tò. Ọlọ́run kó kà wá kún wọn. Ọlọ́run kó má ṣe àwẹ̀ wa ní àwẹ̀ ìfebipanú àti ìgbóra ẹni lóhùn gbẹ lásán.
آمين.
Ọlọ́run kó má ṣe bẹ́ẹ̀ fún wa. Àwa bẹ̀ Ọlọ́run kó dákun jọ̀ọ́ jàre, àwẹ̀ Ramadan tó dùn ní, Ọlọ́run kó mú wa rí òpin ẹ̀, kó má ṣe ní ọ̀kan yòókù fún ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Gbogbo dáadáa tá a ṣe ń bẹ̀, Ọlọ́run kó tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa. Ọlá àjẹ́ kan ṣo rẹ̀. Ọlá subhanallah wa bihamdihi subhanallahil azim.
الله سبحان الله وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.